Dáadáa nìyá wa, ìyá dáadáa nìyá wa, ó kéwú lọ́wọ́, ikú wọlé dé, ó ṣàlùwàlá ikú gbẹ̀mí ẹ̀, kò pa ayé, kò padà dúgbò.
Ẹlẹ́rẹ̀ẹ́lẹ́gbà.
Kò sí wàhálà jàre.
Ta ló tún ta ló ní títa ló ń kọrin?
O fẹ́ sọ pé o mọ̀?
Pé kí nìyẹn?
Ìyá Mọ̀rúfù Adégbòyèga, ọmọ ọ̀dọ̀ àgbà bá a ròyìn, ìyá ẹ̀ lọ papòdà, ìyá wọn wọ́n ti lọ.
Ẹni sọ̀rọ̀, ṣé bàbá tó máa ń sọ̀rọ̀ lórí rédíò yẹn?
Ẹ ó mọ̀ fún ọmọ ọ̀dọ̀ àgbà, wọ́n ní wọ́n ti lọ, wọ́n ti jẹ́ pé Ọlọ́run ti pè wọ́n sọ́dọ̀. Ìyá dẹ̀ dàgbà, wọ́n kéwú lọ́wọ́ ní kú wọlé dé.
Òkú ẹ̀bà nìyẹn.
Ah, wọ́n bì máa jẹun bẹ́ẹ̀ rí, mo máa jẹun jù. Ọjọ́ tó wá fẹ́ ṣe ọjọ́ 8 wọn ẹ ṣìwọ́n ló ti fẹ́ ṣe. Àwọn èèyàn wá ṣe kí báwọn ṣàdúrà fún wọn látòrí ìyá wa tó kù yóò tiẹ̀ béèrè orúkọ wọn ní ìyá wa Làbákẹ́ Àníkẹ́ Adérẹ̀mí Adégbóyèga, aka ìyá olóbì. Àwọn ni wọ́n papòdà tó ti jọ́ lọ ń pè. Àwọn èèyàn wá ní pé kí n ṣàdúrà fún wọn pé à, ìyá dáadáa ni wọ́n, ìyá tó bímọ re, ìyá Mọ̀rúfù ọmọ ọ̀dọ̀ àgbà. Àwọn èèyàn wá kí mi látòrí ká ẹ, àwọn èèyàn wá ní kí n kí wọn látòrí Kàsímù ọmọ ńlá, ọmọ bàbá onílé pẹ̀tẹ́sì tí ò gbọ́ fẹ́ tí ò fọlá gbéraga. Ó ní kí n kí wọn pé màmá, ọ̀run ire o, kọ́nà bá a kẹ́yìn. Sunday Ògúnṣọlá Tántálá, òun náà ní kí n kí wọn pé màmá, kọ́nà bá wa kẹ́yìn o. Musiliu Bẹ́bẹ́, ọmọ ìyá Kọ́lé Alágbo, 1 million, òun náà ní kí n ṣàdúrà fún ìyá wa pé Ọlọ́run bá àforíjì yóò pẹ̀ṣẹ̀ yín rẹ́. Mr Latin, òun náà ní kí n kí wípé Ọlọ́run ó bá wa kẹ́yìn, yóò tẹ́ yín sáfẹ́fẹ́ rẹ̀. Ọdúnládé Adékọ́lá, òṣèré ńlá, òṣèré gbajúmọ̀, òun náà ní kí n kí pé Ọlọ́run ó bá wa kẹ́yìn, yóò foríjì yín. Jíbọ́lá Pàṣúmà, Jíbọ́lá Pàṣúmà, yẹ́sà, òun náà ní kékeré tún ṣàdúrà fún ìyàwó pé Ọlọ́run bá foríjì. Ṣẹ̀fí Àlàó Adékúnlé Kàdóso, ọmọ oko, ó yẹ ṣe ọmọ oko, ọmọ London ni. Òun náà ní kí n bá wa ṣàdúrà pé ìyá wa, Ọlọ́run bá foríjì, yóò bá wa kẹ́ màmá. Ó yá, Òṣùpá Sàyídì, Òṣùpá Sàyídì ọmọ orí, òun náà ní pé kí bá wọn ṣàdúrà pé Ọlọ́run bá foríjì, yóò bá wa kẹ́yìn. Fọdílà Sheikh Salisu Alao Adénẹ́kàn, ọ̀nà ni ìdìkírí lákì, kọ́lọ́hún bá wa ṣe kí ni, bá wa foríjì. Èmi gangan náà mo ṣàdúrà fún ìyá wa àtijẹ́ta tí ẹni mo tiẹ̀ ti ń ṣàdúrà fún yín pé bá wa foríjì, bá wa kẹ́yìn. Ṣíún ibẹ̀ la ti fẹ́ ṣe ọjọ́ 8. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá wá bẹ̀, ẹ di àpò dání, ẹ jẹun, ẹ jẹun, ẹ jẹun. Bí on the 12 òun la fẹ́ ṣe December ní Ṣìún. Ṣìún yá, ó dàbọ̀.